Mi á dún kókóká. Bàtà mi á dún kókóká bí n bá mọ̀wé mi. Bàtà mi á dún kókóká bí n bá mọ̀wé mi. Bàtà mi á dún kókóká. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. A fẹ́ ṣe àtúnyẹ̀wò iṣẹ́ sáà kejì. Okay, welcome to Yoruba language class with Mrs. Thomas. Okay, let's look at some of the questions we have here. Number one question says, ẹ̀rọ amóhùnmáwòrán jẹ́ dash. Ẹ̀rọ amóhùnmáwòrán jẹ́ dash. What is ẹ̀rọ amóhùnmáwòrán in English? What is ẹ̀rọ amóhùnmáwòrán in English? Ẹ̀rọ amóhùnmáwòrán is television, okay? Television is called ẹ̀rọ amóhùnmáwòrán in Yoruba. Can you see the picture of a television there? Yes. Television is called what? Ẹ̀rọ amóhùnmáwòrán. Number two, a máa ń jẹun lórí àga dash. A máa ń jẹun lórí dash. That is, we eat on the dash. Where do we eat? We eat on the dining set. We eat on the dining set. And what is dining set in Yoruba language? Àga ìjẹun. Can you see the picture of a dining set? What are those people doing? They are eating. So a máa ń jẹun lórí àga ìjẹun. So àga ìjẹun is called what? Dining set in Yoruba language. Dining set is called àga ìjẹun in Yoruba language. Okay, number three question says, ẹ̀rọ dash máa ń mú omi wa tutù. That is, dash cools our water. Dash does what? Cool our water. Dash cools our water. What cools our water? Fridge. Okay, fridge cools our water. So fridge is called ẹ̀rọ amómitutù in Yoruba language. Fridge is called what? Ẹ̀rọ amómitutù in Yoruba language. Number four, a máa ń dé fìlà sí dash. A máa ń dé fìlà sí dash. What is fìlà? Fìlà is cap. We put on our cap on where? Where do we wear our cap? Is it on our body or on the head? We wear it on our head. So therefore, orí is head in Yoruba. Okay, head is orí in Yoruba language. So a máa ń dé fìlà sí orí, that is, we wear cap on our head. Okay. The next question says, yẹtí jẹ́ dash. What is yẹtí in Yoruba language? Yẹtí is earring. Okay, yẹtí is what? Earring. Earring is called yẹtí in Yoruba language. Can you see the woman putting on earring? Yes. Then number six says, a máa ń wọ dash sí ọrùn. What do we wear on the neck? What do we wear on our neck? We wear necklace on our neck. Okay. Can you see the woman putting on necklace? Okay. On where? Is she putting it on her head? No, but on her, she's wearing it on her neck. The next question says, a máa ń sùn lórí dash. That is, we sleep on the dash. Where do we sleep? Of course, we sleep on the bed. So what is bed in Yoruba language? Ibùsùn. Bed is what? Ibùsùn. So therefore, we sleep, a máa ń sùn lórí ibùsùn. Okay, we sleep on the bed. And number eight, fridge jẹ́ dash. What is fridge? In Yoruba language, what is fridge? Fridge is called ẹ̀rọ amómitutù in Yoruba language. Fridge is called what? Ẹ̀rọ amómitutù in Yoruba language. And number nine says, a máa fi dash sí ọbẹ̀. What do we use to make a sauce? Or what do we use to cook a stew? Okay, we use ìkòkò ọbẹ̀. We use saucepan to cook stew or sauce. Okay, so saucepan is called ìkòkò ọbẹ̀ in Yoruba language. What did I say? Saucepan is called ìkòkò ọbẹ̀ in Yoruba language. Number 10, ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì jẹ́ dash. What is ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì?
Ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì is called radio in English. Ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì is called radio in English. So radio is in Yoruba is called ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì. So these are all the questions we have in Yoruba language. So I wish you the very best in your exams. Bye.